Man yarani wayasma'u kalami wayarifu makani wayarizukuni wala yasani. Ṣé mi lólówó aláwòrán àmọ́ jẹ́ lólóṣì ó àmì ẹni lówó láyé ń fẹ́ràn láyé máa ń yìn ó bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ̀là kó dowó fún mi ó àmì kí n má ṣiṣẹ́ lásán.
Ṣẹ́mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé ń fẹ́ràn láyé máa ń yìn ó bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o. Kí má ṣiṣẹ́ lásán.
Àlàáfíà fún lé pẹ̀lú àlejò ó tó jọ mẹ́ta. Àlàáfíà fún lé pẹ̀lú àlejò ojú làárí dóde o. Mo fẹ́ kéwú, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ láàyè lọ́yẹ̀ o. Ojú làárí ló jẹ́ ń bẹ̀rù àwọn tó yí mi ká o. Òní mi tó dùn jàná mi lọ, òun ló jẹ́ ń rọpẹ́ dá. Bálá ti ṣe bá ti máa ti ṣe ara ẹ̀ dandan ni àtò lówó tó jẹ́ pé ewu ló gbọ́ irùngbọ̀n lágbá o, ewu ló gbọ́ irùngbọ̀n, ewu ló gbọ́ irùngbọ̀n lágbá, àkíyèsí nìyẹn o. Ọ̀rẹ́ wa bóyá bá mi ká lọ.
Ṣẹ́mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé ń fẹ́ràn láyé máa ń yìn ó bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o. Kí má ṣiṣẹ́
Ìfúra ló fún àgbà onílàkàyè, ẹ bá mi ká lọ. Ẹni rán ni níṣẹ́ là bẹ̀rù, àìbẹ̀rù ẹni tajẹ́ fún mọ́. Ẹni ló wákà bòṣèlú tí ò fún ọ láyé ta. Àkábà òkì gbẹ̀ǹbẹ̀ lọ́wọ́ ẹ̀ kò sì kólé ẹ lọ́wọ́. Ó fẹ́ kókó kò fẹ́ kò yẹ kó jẹ́ má lọ ṣiṣẹ́ jẹ́. Ẹni rán mi níṣẹ́ bẹ̀ lẹ́yìn tèmi tó dúró digbí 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 digbí. Ọlọ́run tèmi ni. Àṣekánmọ́kù àtẹ̀lé ni màyà àtògbójúlé. Mo fẹ́ ṣiṣẹ́ fáwọn ọlọ́lá ọlọ́rọ̀ àtẹni fẹ́ dolówó. Allah. Bàbá yẹ sọ̀rọ̀ mi kán lè gbọ́ mi yé dáadáa.
Ṣẹ́mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé ń fẹ́ràn láyé máa ń yìn ó bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o. Kí má ṣiṣẹ́ lásán.
Ìbéèrè òkúkú yẹ kó dìjà ẹ̀yin ọ̀rẹ́ mi o. Ìbéèrè òkúkú yẹ kó dìjà ẹ̀yin ọ̀rẹ́ mi iyọ̀. Ṣé ṣọwọ́ tó yàn láàyò ṣó lè dowó fún ẹ ṣá? Bó ṣe jí lówùrọ̀ tó débi ọjà ẹ, ẹjọ́ ló jí sí. Ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ ló fi ṣàkọlé. Gbogbo ará ọjà ló ti dá ẹ̀mọ́ lẹ́lẹ́jọ́ wẹ́wẹ́. Kò bá sì máa ta bẹ́ẹ̀ ta sí ń ta kọ́mẹ́ràn kó tó ta, ṣùgbọ́n àdá ò lè mú kó gbé kúkú dí ara rẹ̀, ìyẹn ló dá ẹlẹ́jọ́. Gbogbo ohun tó kó sí gbá tó gbé lọ́jà kò tiẹ̀ ká ẹ lára tó àfẹjọ́ ẹlẹ́jọ́ wá. Ọ̀rẹ́ parú èyí tí ó àti parú èyí tí kò lè mówó délé lálẹ́.
Ṣẹ́mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé ń fẹ́ràn láyé máa ń yìn ó bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o. Kí má ṣiṣẹ́ lásán.
Imitation ló ń kó bọ́pọ̀lọpọ̀ ní òfin ṣàṣeyọrí mọ́. Ọ̀rọ̀ rẹ o. Àfarawé ló ń kó bọ́pọ̀lọpọ̀ ní òfin ṣàṣeyọrí mọ́. Ìwọ tó ti ń dúpẹ́ fàlàwùrà lórí iṣẹ́ ọwọ́ ẹ. Lílọ bíbọ̀ ń já sí rọrùn kó sì bá wọn bẹ́gbẹ́ pé. Ọjà tẹ́nìkejì ẹ̀yàn láàyò ló tún fẹ́ràn jù sí. Ibi ọjà gbé ń ta ló béèrè ó béèrè lọ́wọ́ orí mọ́. Ọ̀rẹ́ máa gbọ́ mi dáadáa, tó bá lọ ṣiṣẹ́ yẹn tó bá já sí gbèsè sọmọ payé Abú ẹ̀ ṣá. Akíra mógún pín odòwe ọ̀rọ̀ fẹ́ni tó bá létí. Ohun olóògbé fi sílẹ̀ bí òpó òun ló yẹ ká mójútó wá. Ọ̀rọ̀ kékeré lèyí o, ọ̀rọ̀ kékeré lèyí tó mú làákàyè oníye bíye dání óyá.
Ṣẹ́mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé ń fẹ́ràn láyé máa ń yìn ó bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o. Kí má ṣiṣẹ́ lásán.
Tó bá jẹ́ ká ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ó yẹ kó ti dolówó because wọ́n jáde nílé làárọ̀ kùtù kí gbogbo ilé tó jí. Ó sì ń wọlé padà lọ́gànjọ́ òru tàdúgbò ti dákẹ́. Àpèjúwe rẹ̀ lọ́dọ̀ ará àdúgbò ó dàbí tọmọdé tó dóko tó ìgbín tó pọ̀ yóò tàn lẹ́ẹ̀dí lọ́la ni. Má sunkún mọ́, má dààmú jìnnà, Ọlọ́run ni ó ké sí. Sọ fún pé ọ̀nà tèmi yóò tọ́ ẹ o tí ń.
Gbà bẹ́ẹ̀ dolówó Allah ní kò tọ́ka mi sí ọ. Allah Allah tọ́ wa sọ̀nà kó tọ́ mi sọ̀nà kó sọ mí dolówó láyé.
Ṣé mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé fẹ́ràn táyé máa ń yí o bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o. Kì má ṣiṣẹ́ lásán.
Ẹ̀dá tí ó ṣoríire láyé yóò gbàjọba lọ́wọ́ ẹnu, yóò sì gbàjọba lọ́wọ́ adùnmádẹ́kẹ́ o. Ṣìnà ni mo sọ kẹ́ gbọ́ mi dáadáa. Bóyá o ti gbàjọba lọ́wọ́ méjèèjì, o sì ṣiṣẹ́ oníṣẹ́. Kí ló dé tọ́lá fi di ẹni mi tó wó tún fi rí ẹ sá? Á jẹ́ wípé yẹ̀bù ẹlòmọ́ ń yọ ṣọ́ọ̀bù sí wọ́n lọ́n ló ń sọlá. Iṣẹ́ kọ́ lówó, àánú ní pàtàkì. Má rí tèmi gbà ọ́ lórí iṣẹ́ tí mo yàn láàyò, fanú mi wá mi rí o. Allah Allah Ọlọ́run Allah, tètè sọ mí dọlọ́rọ̀ o, tètè sọ mí dọlọ́rọ̀ kémi náà ó dolówó láyé.
Ṣé mi lólówó aláwùrà má jẹ́ ń dolóṣì o àmì. Ẹni lówó láyé fẹ́ràn táyé máa ń yí o bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o.
Iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ̀là kó dòwó fún mi àmì.
Iṣẹ́ ọwọ́ mi jẹ́ kó dọ́là kó lówó fún mi o.
Jẹ́ kó dọ̀là o, kó dòwó ńláńlá o.
كل ساعة على خير مبعوث وأكرم من نبى ويكفيك هما أي هم تخافه ويكفيك ذنبا جئت أعظم به ذنبا ومن لم
Ó gbé.
تعاهد صلاة الله في كل ساعة على خير مبعوث وأكرم من نبى.
Ọmọ wa, ọ̀rẹ́ wa.
Ìwà.
Ìwà.
Ó sọ́dọ̀ rẹ wa.
Ó sọ di ọ̀rẹ́ wa.
Ìtẹríba.
Ìtẹríba.
Ó sọ́dọ̀ rẹ wa.
Ó sọ́dọ̀ ọ̀rẹ́ wa.
ويكفيك هما أي هم تخافه ويكفيك ذنبا جئت أعظم به ذنبا.
Ọlọ́run yọ̀ǹda lé fún.
Ọlọ́run ọba yọ̀ǹda lé fún.
Kò lè pé ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Kò lè sọ bẹ́ẹ̀.
Ó lè sọ bẹ́ẹ̀, kò lè sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èmi.
Àwọn bàbá wa ìmọ̀mọ́ àgbà.
Kò tó tọ́.
N tó tọ́.
Tó jọ́ràn yàn fáwa.
Tó jẹ́ ọ̀ranyàn fáwa.
Fọlọ́lùfẹ́ wa.
Fún olólùfẹ́ wa.
Gbogbo tó bá dá ọjà sí.
Gbogbo tó bá wò ó dá ọjà sí.
Àfi ká dá ẹsẹ̀ wọbẹ̀.
Àfi ká dá ẹsẹ̀ wọbẹ̀.
ويكفيك هما أي هم تخافه ويكفيك ذنبا جئت أعظم به ذنبا.
Àtìgbà tí wọ́n ti wà ní Agún.
Àgbà tí bàbá ìmọ̀ àgbà tó ti ń bẹ ní Agún.
Lọ́fà.
Nílùú wa lọ́fà.
Ní ti ń tẹ̀lé akábà.
Ní ti ń tẹ̀lé akábẹ́.
Sí ọmọ ń gbọ́ báyìí?
Tí wọ́n máa ń gbọ́ báyìí.
أيا من أتى ذنبا
Gbogbo Jímọ̀ tó bá kí ẹ̀yin mi ní tíkì.
Ẹ̀yin wa ní tíkì.
وخاف ذلة
Lọ́fà.
Lọ́fà.
ويا من يرتجي الحسنى من الله والقربى.
Àṣebi tí ń lọ ní.
Àṣebi tí ń lọ ní.
Àti ìdúró.
Àti ìdúró.
Wájúwájú lẹ́ẹ̀ mọ̀ lọ.
Wájúwájú lẹ́ẹ̀.
تعالي صلاة الله في كل ساعة.
Àṣírí bọ mímọ̀.
Ẹni tó daṣọ àṣírí bo mímọ̀.
Bí tá ń pè ta ni ó bá rọkọ̀ fún ìmáàmù yìí?
Ta ni ó bá rọkọ̀ fún ìmáàmù yìí?
Ó wá gbọ́ lẹ́yìn.
Ó gọ lẹ́yìn.
Èmi ò rà.
Èmi ò rà á.
Lọ́sàn-án.
Lọ́sàn-án.
Wọ́n sì gbọ́kọ̀ wá lálẹ́.
Wọ́n sì gbọ́kọ̀ náà wá lálẹ́.
Àní máa wo ọjọ́ náà.
Ẹ̀wọ̀n àwọn oúnjẹ náà.
Borí ara ẹ pamọ́.
Ègbó ara rẹ̀ pamọ́.
Kí ni ń bẹ lẹ́yìn Ọlọ́run?
Kí ni ń bẹ lẹ́yìn Ọlọ́run?
Kò sí.
Èsì.
Ọlọ́run lọ́lọ́run máa jẹ́.
Ọlọ́run náà lọ́lọ́run ọbọ̀ ọmọ jẹ́.
تعاهد صلاة الله في كل ساعة.
Àfọlọ́run fi yín lọ́kàn balẹ̀.
Àfi Ọlọ́run fi lọ́kàn balẹ̀.
Ẹnu wọn gbà pé ẹ fọkàn balẹ̀.
Ẹnu ọ̀gbá pé ẹ fọkàn balẹ̀.
من نبى.
Ọlọ́run la fi fi yín lọ́kàn balẹ̀.
Ọlọ́run àìfi lọ́kàn balẹ̀.
Ẹ ní mọ sàárè ẹ̀.
Ẹnu mọ̀sálẹ̀ rẹ̀.
Àti gbogbo tó lọ fi ta yín lọ́rẹ.
Àti gbogbo tó lọ́ba fi ta yín lọ́rẹ.
Ẹni wá bí nìyẹn.
أي هم تخافه
Màmá wọn lábìjẹ tí ń gbé kí ló tó màmá màmá Báhájà.
Báhájà.
Samira.
Samira.
Sọ̀rọ̀ tẹ́lẹ̀sì.
ومن لم يكن يفعل فإن دعاءه يجري قبل
Àjọ wa dúpẹ́ ni.
يرقى إلى ربه حجبا.
Ṣé sàrà fún lówó?
Ṣé ìsàwálà fún lówó?
Àmọ́ èèyàn máa mọ ẹlòmíì ìgbà ló wà dojúrú.
Àmọ́ ẹ̀mọ́ mẹ́lòmíì.
Wọ́n wà ní fúra sólórí bútọ̀ ọ̀sẹ̀ mọ́ yìí o.
Fura olórí bútọ̀ ẹsẹ̀ mọ̀ yìí.
تعاهد صلاة الله في كل
Ọjọ́ ayé sì gùn.
Ọjọ́ ayé sì gùn.
ساعة
Ọ̀nà sì jìn.
Ọ̀nà jìn.
Ọlọ́mọdé òpin báyìí.
Ọlọ́mọdé ó pin báyìí.
وأكرم من نبى على خير مبعوث
Àbí Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Ìlú lẹ́ rà mo fẹ́ tà.
Èrò lẹ́ra Ẹ ní sàgbákò rẹ̀.
Ẹ ní sí àgbákò rẹ̀.
ويكفيك هما أيامي
Ọmọ tó fẹ́ràn ìyá ẹ̀.
Àwọn tó fẹ́ràn yẹ́ ẹ̀.
ويكفيك ذنبا جئت أعظم به ذنبا.
Ọ̀nà tá a sì kí ń gbà wá.
Ọ̀nà tí a sì kí ń gbà wá.
Ọlọ́mọdé òpin.
Ọlọ́mọdé ó pin.
يفعل
Ẹ̀ ṣe àmì tó. Báwo dáadáa.
يجري قبل أن يرقى إلى ربه حجبا.
Ayé àtọ̀ yí balẹ̀ àsìmẹ́.
يا طيب الأسماء يا من هو الله.
Wọ́n náà ó kọ Allahu tọ́lọ̀ ń jẹ́.
Ọlọ́pọ̀ ọlọ́kọ̀ Allahu tó ń jẹ́.
Yá man huwa Allah.
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Wọ́n náà gbókọ̀ yẹn.
Ọlọ́pọ̀ ọlọ́pọ̀ ọkọ̀ náà.
Ẹlòmíì ò tó jẹ́ àfiwọ́ Ọlọ́run.
Ẹlòmí ò tó kọ náà jẹ́ àfiwọ́ Ọlọ́run.
Ilé yìí, ilé yìí.
Ilé yìí.
Wọ́n sì ń lé ìbànújẹ́.
Wọ́n sì lé
يا طيب الأسماء
Ẹ lọ gbé sí kọ́nà kan bẹ́ẹ̀ o.
Ẹlọ́gbé sí kọ́nà kan bẹ́ẹ̀.
Ọlọ́run má sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
Ọlọ́run kó mọ́ sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
Màmá ọmọ wa púpọ̀ ni.
Ọmọ wa púpọ̀ ní.
ذلك الاسم إلا هو.
Mo bá ti dábì jẹ báyìí.
Ọ̀rọ̀ ìdábìjẹ báyìí. Bàbá kí lẹ fẹ́? Bàbá kí lẹ fẹ́?
ذلك الاسم إلا هو.
Ọlọ́run wọlé nǹkan tí ń bàbá lára wa.
Ọlọ́run kọ́ ọlá nǹkan tí ń bàbá lára wa.
Jáyé ó bàbá òun náà.
Jẹ́ ká yóò bàbá òun náà.
يا طيب الأسماء
Yóò sì rí nù.
Bí ó ṣe rí nù.
ومن لا يسمى ذلك
Gbogbo ẹ tẹ́ jọ rìn.
Gbogbo ẹni tẹ́ jọ rìn.
Tí òfin ní dá mọ́.
Tí òfin ní dá Ọlọ́run
Má jẹ́ ó mọ̀nà bẹ̀rẹ̀. Ẹ fi Amínà ràn mí lọ́wọ́. Tó máa wí kan sí i.
والله في الأرض والله في السماء والله ما على سناء وأشياء.
À ń fọlọ́run bẹ Ọlọ́run.
يطيب ويحلو كلما كرر اسمه.
Lọ́jọ́ orí. Adúpẹ́. Kárẹ̀ tí ń kọ́rù èyí.
Káyọ̀ tán kọ́rí eléyìí.
Wọ́n lé ní 70.
Tàwa ní 70.
Wọ́n náà fẹ́ rìtáyà.
Wọ́n làwọn fẹ́ rìtáyà.
Ìlú ilé náà fẹ́ rìtáyà.
Ibi táwọn ó dé sí.
Àbí ìgbà ibẹ̀ wà là ibẹ̀ ló ti tẹ́kọ̀.
Ibẹ̀ ló ti wá bẹ̀rẹ̀.
Ọlọ́mọdé ó pin.
Ọlọ́mọdé.
يطيب ويحلو كلما كرر اسمه.
Tí ẹ̀ bá ti ń dákọ̀ Ọlọ́run.
Bí a bá ti ń dákọ̀ Ọlọ́run.
Nígbà tá à ń gbé gold.
Nígbà tá ń gbé góòlù.
Tá à ń gbé síbi náà ni.
Tá ń gbé yọ́nà.
Yóò mọ̀ sí yànràn Inú Ọlọ́run máa ń dùn ni.
Yóò mọ̀ sí yànràn. Inú Ọlọ́run máa ń dùn ni.
Tí ẹ bá ti ń dákọ̀ rẹ̀.
Bí a bá ti ń dákọ̀ Ọlọ́run Inú rẹ̀ wà máa dùn.
Inú máa dùn. Tí ẹ bá ń pè Ọlọ́run.
Téèyàn ń pe Ọlọ́run.
Ìbànújẹ́ kúrò ní gbèsè ayé yẹn ni.
Ìbànújẹ́ kó ń gbèsè ayé èèyàn ni.
Òkè tó kù tí orí ọmọ ń pọ́n báyìí.
Òkè tó kù torí ọmí ń pọ́n lọ́wọ́ báyìí.
Ọlọ́run bá sọ di pẹ̀tẹ́lẹ̀.
ويحلو كل
Gbogbo àwọn tó fẹ́ gbógun tì í.
Gbogbo ọ̀nà fẹ́ gbógun tì í.
Ọlọ́run bá pín wọn nípa.
Nípa.
Àwọn òní sọ tó ṣe fún ẹ.
Àwọn òní sọ tó ṣe fún wọn.
Tó máa fi pin ọ̀tá nípa.
Tó mi pin ọ̀tá nípa.
Bá gbélé ẹ lọ́wọ́.
Ọlọ́run kò bá gbélé ẹ lọ́wọ́.
Ló tó fẹ́ dá ayé ẹ lọ́nà.
Òun tó ẹ dáyé lọ́nà.
Ọlọ́run bá mú kó mẹ́.
Ọlọ́run kò bá mú.
سلام وفي ذكري سلام سلامة وفي مؤمن عون لنا يوم نلقاه وفي مؤمن عون لنا يوم نلقاه.
Inú ilé sínú ilé àlàáfíà.
Inú ilé yìí. Sínú ilé
سلام وفي ذكري سلام.
Mọ́jọ gbénu ilé. Ẹ lọ pa síbẹ̀.
Ẹ lọ pa síbẹ̀.
Ọlọ́mọdé ó ṣẹlẹ̀.
وفي مؤمن لنا
Ẹ lọ jí gbé. Ọlọ́mọdé ó ṣẹlẹ̀. Àfọlọ́ fi lọ́kàn balẹ̀.
Àwọn náà fi lọ́kàn balẹ̀.
أمن لنا يوم نلقاه.
Afi a ìmọ̀mọ́ yìí ni ma kà ọ̀dọ́ ma ké tóbi lọ bọ́ọ̀lù ló fi kà bọ́ọ̀lù ló fi.
سلام وفي ذكري سلام سلامة وفي مؤمن أمن لنا يوم
Ẹ̀yin ìyá wa.
Ẹ̀yin ìyá wa.
Ọlọ́run ní kí fọkàn balẹ̀.
Ọlọ́run ní kẹ́ fọkàn balẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ wọn.
Ẹ̀yin ọ̀rẹ́ wọn.
Yàsín bá wá kíní kan Yàsín jáde. Ọ̀rọ̀
والله يا ياسين مثلك لم يكن للعالمين وحق من نباك.
ọ̀rẹ́ wọn Yàsín. Ọlọ́run wọn láti ń jẹ́ Yàsín.
Ọlọ́run wọn láti ń jẹ́ Yàsín.
Ah, Yàsín.
Yàsín.
فاتحة ياسين دخان واقعة.
Tó wá sọ nìkan lọ mọ̀.
Tó bá sọ nìkan lọ́mọ.
Tí wọ́n fi bẹ̀ lọ.
Tí wọ́n fi bẹ̀ lọ.
Bùkátà rẹ̀ ti bí yá.
Bùkátà rẹ̀ ti bí yá.
الملك كوثر كافرون.
Oríyọmí.
Ó wù mí kí n dáṣẹ̀ wọnú lẹ́yìn ni.
Ó bàbá ìmú àgbà kan dáṣẹ̀ wọn léyìn ni.
Dáṣẹ̀ wọnú.
Kan dáṣẹ̀ wọn wọ bí.
Ìbànújẹ́ ò ní wọ bí.
Ìbànújẹ́ ò ní wọ bí.
عشرة تمنع عشرة فاعلم.
Ẹ̀ ṣe àmì rẹ̀ kò ní jóná.
القرآن.
Fọkànbalẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
فاتحة ياسين دخان واقعة الملك كوثر كافرون.
Ọ̀nà tó ju ọ̀nà yìí lọ.
Ọ̀nà tó ju ọ̀nà yìí lọ.
Ọlọ́run tún sí fún yín.
Ọlọ́run tó sí.
سورة الإخلاص.
Yóò ṣe rí nù,
Yóò ṣe rí nù pẹ̀lú ògo Ọlọ́run.
فلق وسورة الناس أخير عشرة.
Ọlọ́run.
Ọlọ́run.
A fi bẹ̀ ọ́.
A fi bẹ̀ ọ́.
Àwọn afáwọn ní ẹ wọ́n bí rúkú ẹ̀rọ kẹ́yìn. Bó lọ wí.
بصلاة القدوم بسجود الجباه في الأرض ظلا بطواف الحجاج عند القدوم.
Ọlọ́run wọlé ayé tí ń nàró báyìí.
Ọlọ́run kọ́ láyé tí nàró báyìí.
Tí wọ́n wà lórí nàró báyìí.
Tán wà lórí ìnàró báyìí.
Tí wọ́n ti rúkú fọlọ́run.
Tí mo ti rùkú fọlọ́run.
Ọlọ́run ní jẹ́ parẹ́.
Ọlọ́run ní jẹ́.
بصلاة الجباه
Yẹn pọ̀.
بسجود الجباه
Ọlọ́run wọlé àwọn tí wọ́n rùkú báyìí.
Táyọ̀ fi parí wọn ní sí orí òkè.
Táyọ̀ fi parẹ́ wọn ò ní sí lókè.
Ẹ̀dá kan ni wọ́n.
Ẹ̀dá kan ni wọ́n. Orí rùkú náà wà tí wọ́n. Táyọ̀ fi parẹ́ bó ṣe wà nù.
Ìwọ tí ń jẹ́ àlùbáríkà.
Kò tí ń jẹ́ àlùbáríkà.
Ọlọ́run ó tẹ̀ bá fún yín.
Ọlọ́run tẹ̀ wá fún yín.
Wọn náà tún forí kalẹ̀.
Wọ́n láwọn tí wọ́n forí kalẹ̀.
Tí wọ́n ní sí báyìí.
Tí wọ́n ní sí báyìí.
Táyọ̀ fi parẹ́.
Táyọ̀ fi parẹ́ ni.
Gbogbo ẹni bí.
Gbogbo ẹni Ọlọ́run kò máa tẹ̀lé wọn.
Ọlọ́run kò máa tẹ́lẹ̀ wọn bá fún